Gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn yín lọ́lọ́kanòjọ̀kan. Ìtàn mo mú wá fún yín lónìí, òun náà ni ìtàn Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, màá bẹ̀ yín, màá dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ bí like button orí fún yín àti ibi subscribe orí fún yín láti lè máa gbádùn mi lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan. Ọ̀rúnmìlà.
Ìtàn nípa Ọ̀rúnmìlà apá ìkejì. Ní ìtẹ̀síwájú ìtàn Ọ̀rúnmìlà, lẹ́yìn tí ó fi ọgbọ́n rẹ̀ gba ìlú kan là, ìròyìn rere rẹ̀ tàn ká gbogbo ilẹ̀ Yorùbá. Ọba kan tó ní ìṣòro ńlá pè wá nítorí àjálù ń ba ìjọba rẹ̀. Ọ̀rúnmìlà wo Ifá, ó sì rí i pé ìbànújẹ́ náà wáyé nítorí àìgbọràn àti ìbínú inú àwọn ará ìlú. Ó rọ̀ wọ́n pé kí wọ́n ṣe ẹbọ, kí wọ́n sì tún ìwà wọn ṣe. Nígbà tí wọ́n gbọ́, ìbànújẹ́ parí, ayọ̀ sì padà. Ọba yin Ọ̀rúnmìlà, ṣùgbọ́n ó ní ìdánwò míì ń bọ̀, èyí tó máa fi hàn pé ọgbọ́n àti sùúrù ní kókó iṣẹ́ iyè. Ìtàn ń bá a lọ. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n máa sọ tàpá kẹta.